Lédodo kó tó ṣe bí òwe o. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo nǹkan tí àwa náà bá fẹ́ káwọn ọmọlẹ́yìn wa kan rí kínú wọn dùn sí, òun ni ká máa ṣe. Ẹ má jẹ́ ká ṣe ìkà, ẹ má jẹ́ ká nílara ara wa. Gbogbo wa náà ló ń wù láti di celebrity. Bọ̀dá mi náà, àwọn náà máa di celebrity. Èmi náà á di celebrity. But gbogbo nǹkan tá a bá ṣà ń ṣe ní gbogbo ọ̀nà wa ṣá, ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Adéọlá Adébáyọ̀ Dínà.
Tọ́, ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ já pàdé ní comment section yẹn, ká mèrò tiyín. Ẹ má sì gbàgbé wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube yẹn, ẹ lọ síbẹ̀, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà wa ni. Ẹ bá wa parí òwe òun là ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ah, ìdáhùn, ìdáhùn, ẹ̀rín àríntàkìtì. Ó dìgbà kan náà, ẹ ṣíà ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services.